Ban ọ̀kadà yẹn, kọ́ má jẹ́ kó wáyé o.
Ẹnu ẹ̀ tá a bá ń lọ, àwọn ọlọ́mọ á gbé wa lọ.
Ọ̀nà tá a sì fi ń hustle for now, òun náà lélẹ́yìí.
Iṣẹ́ wà ta fún mẹ́lẹ̀ fún gbogbo yẹn láti ṣe.
Gbogbo àwọn tó tún ṣiṣẹ́ oṣù wọn tún san salary fún wọn.
Many of us is a graduate.
Ẹ jẹ́ ká wo thousands of people tí wọ́n gun ọ̀kadà.
Àwọn ọ̀kadà tájẹ̀ ń tẹ́jẹ̀ ń wò yìí, wọ́n gbà ní installment ni.
Pẹ̀lú mi tó bá lọ gba owó pọ́nmílẹ̀ láńtà á fi ra ọ̀kadà.
Where the problem dey, they suppose to cancel okada.
Kọ́ ṣàánú Nàìjíríà ṣá.
My name Paul Enemo. Paul Enemo. So what I'm saying is that I no say make dem no cancel okada o, but if they cancel okada, let them provide work for people. Because if you look at this okada matter, it's a long time, it's a long story. Because this okada matter now, many of us is a graduate. Many of us is take this okada to feed their own family. You understand me? So if they cancel okada, there's area where they're supposed to cancel the okada. Where the problem dey, they're supposed to cancel okada. Like Northerners. If you look at the Lagos State here, Lagos State is well secured. Forget about the minor fighting and quarreling. The security matter is here. So, and the monitoring is here. But if you're in Northerners, let them know area where they're supposed to cancel okada. Like as this one where they say six local government, they cancel okada for six local government. It's not supposed to be so. They're supposed to go where they fight and kill somebody. Cancel that okada at that place, not for this place. If you look at the see population now, what are you going to do if they cancel okada patapata in the whole Nigeria? Are they going to provide the job? You understand me? Where is the job? No job. The people call themselves House of Rep or senators. Are they not making their own millions of naira there? Leave the poor masses to suffer. Look at where the dollar is going. 670, abi 700. Are we going to couple up with all this sufferness? The sufferness is too much. So let them leave us. Okay, I'm coming. Let them leave us to work as we are working. And second one be say, anywhere where the okada dey, let them go to uniform and register to the government. So anything happen, they will monitor those people. Like as we see me, we register in the estate there. So once anything happen, they will trace their data. You see my number, see everything there, it's there. So no need to cancel okada. No, we know that they are bad thing. Bad people dey there. They are killing people. They are doing undo. But let them help us. The government, I plead for them. Let them help us to make at least registers. Like Ojodu local government here. We register in Ojodu local government. They know our number, know our data and everything. So anything happen, the chairman of here, they will trace it. You understand me? That's my own thing.
Orúkọ tèmi ni Nurudeen Salimon. Nǹkan tí èmi kàn rí ń pa ọ̀rọ̀ yẹn ni wípé ìjọba náà á máa bẹ ìjọba náà ni, nítorí pé àwọn náà ni olùṣàkóso ìlú yìí. Èmi kàn rí ń bẹ̀ ni wípé kò sí bí wọ́n ṣe máa kí wọ́n fẹ́ dà ńlẹ̀ tí ó lè ní. Ẹ jẹ́ ká wo thousands of people tí wọ́n gun ọ̀kadà, ká dẹ̀ tún wo thousands of people tí wọ́n ń ṣe aṣojú lórí àwọn ọ̀kadà yìí. So tí wọ́n bá gbéṣẹ́ yìí lọ́wọ́ wọn, ṣé àwọn tí wọ́n ń ṣe aṣojú ọ̀kadà yìí, iṣẹ́ wo la fẹ́ kán máa ṣe? Ká tó wá sọ̀rọ̀ àwọn tó ń gun ọ̀kadà yìí. So ẹ̀yin náà tá a bá wò ó sìn, látìgbà tí ọ̀rọ̀ ọ̀kadà yìí ti bẹ̀rẹ̀ Lagos State, many people, they are suffering. Àwọn èèyàn ń suffer. Irú èmi báyìí náà ń sìn, mo ní ọwọ́, mo ní gbogbo ẹ̀, but bí ìlú ṣe gbà, òun náà ló fà á tá a fi ń gun ọ̀kadà. So abẹ́jọba rọ̀ wọ́n, kán bá wá nǹkan ṣe sí i, kán jọ, kán fi ojú àánú, kán fi wo àwọn aráàlú o.
Adéròjú Akínyẹmí from Ogun State. Ó máa ṣe ìpalára tó pọ̀ gan torí pé ìjọba àpapọ̀ ń tó yẹ kó ṣe kò ṣe é. Wọ́n ní àfọ̀tẹ̀sílẹ̀ à ń palapalapa ọ lájọ́ tó ti wà lórí àlefa kò dá léṣẹ́lẹ̀, kò sí kankan. Gbogbo àwọn tó tún ṣiṣẹ́ oṣù wọn tún san salary fún wọn. Pẹ̀lú mi tó bá lọ gba owó pọ́nmílẹ̀ láńtà á fi ra ọ̀kadà. Ká dúpẹ́ lọ́wọ́ àwọn tí ó ń ra ọ̀kadà sọ̀mẹ́ǹtì fún wa tá a fi ń gùn. Òun la fi ń bọ́mọ, la fi ń bọ́yàwó, la fi ń bẹ́bí, la fi ń bára, òun la fi kọ́lé, la fi jẹ́ èèyàn. Tó bá sí yẹn, olè àpọ̀ nílùú. Ẹ̀tọ́ máa láwọn fẹ́ kókó wàhálà la fẹ́ dálẹ̀ yẹn. Kidnap àpọ̀, bandits àpọ̀, àmọ́ agéra lórí ológun wa pọ̀ ńlù. Torí pé kí ni kò sí nǹkan kan eléyìí láta ṣe náà, gbogbo kan ló wọ́n kókókókó àkànmálẹ̀ jẹ ní bẹ̀t. Tó bá láwọn fẹ́ kókó ńlẹ̀, àná má ṣe o bẹ̀t. Àwọn ọmọ wọn, àwọn gan ò ní fara wọn ò ní fara rẹ̀ ṣèjọba. Ìlú gan ò ní tòrò.
Ìlú ò ní rojú torí pé kí ni ọ̀pọ̀lọpọ̀ ọ̀kadà ló tọ́ ìṣẹ́ àti òṣì kó lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Àìmọye graduate tó ń ṣiṣẹ́ ọ̀kadà àti fi iṣẹ́ ọ̀kadà àti fi rán ọmọ ní yunifásitì. Iṣẹ́ ọ̀kadà yìí náà ni èlò náà fẹ́ san, wọ́n san 30,000, wọ́n ò rí san. Ìjọba àpapọ̀, àwọn owó pension wọn ò rí san. Àìmọye tí tó ti padànù látara pé wọ́n sanwó oṣù fáwọn òṣìṣẹ́ ọ̀ọ́nì kúre. So kò sí àǹfààní kankan tíjọba àpapọ̀ yẹn ṣe fún wa ju pé ìpalára ló fẹ́ mú wa lọ. Tèmi ò jù bẹ́ẹ̀ lọ.
Orúkọ tèmi ni Fatai Òkèwọlé, ọmọ bíbí inú Ìlaró òní mi. Mo jẹ́ iṣẹ́ ní Berger bíbáyìí. Torí ẹ̀bẹ̀ tí mo fẹ́ bẹ̀ ìjọba, mo fẹ́ rọ̀ wọ́n kó dákun, kó jọ̀ọ́ tó Ọlọ́run. Torí gbogbo àwọn tó gbọ́ ọ̀kadà lọ́wọ́ ẹ̀, ẹlòmíràn ti gbọ́ ọ̀kadà mẹ́ta, mẹ́rin, márùn-ún, kò síṣẹ́, kò sí ọ̀kan. Ẹlòmíì graduate, ẹlòmíì níyàwó ló ná ò bọ́ ọmọ. Àwọn ọ̀kadà tẹ́jẹ̀ ń wò yìí, wọ́n gbà ní sọlúmẹ́ǹtì ni tówó gidi tó yẹ pé ẹlòmíì gbèsè ṣe tó yẹ pé ara wọn ọlọ́kadà lórí gbèsè wọ́n ń gbọ́ ọ̀kadà ló mú ẹ̀mí ẹ̀ jáde láyé, tó yẹ pé àwọn fámìlì ẹ̀ sì wà lórí ikú ẹ̀ pé kí ló ṣẹlẹ̀. Bá kábẹ́ ìjọba, kíjọba dákun, kọjọ kọ́ ràn wá lọ́wọ́, kọjọ tó Ọlọ́run wọ́n máa kà sọ òun náà láti kò síṣẹ́, kò sí ọ̀kan àjẹlẹ̀ jalè. Kó dákun, kọjọ tó Ọlọ́run, kó ṣàánú wa. Abẹ wọn ni, arọ wọn ni o, kọjọ tó Ọlọ́run.
Ọ̀kadà tí wọ́n fẹ́ kólẹ̀, ó máa affect wa bẹ̀tì kan tó lọ́dọ̀ tèmi ò wà òkè, nítorí àwọn tó jẹ́ ẹlẹ́nu òdì tó pọ̀ nu wa, àwọn tó gọ̀kadà pọ̀ nu wọn, bẹ̀tì àwọn tó jẹ́ Yorùbá nu wọn àtó kan. Bẹ̀tì nǹkan tẹ́mi mọ̀ pé wọ́n lè ṣe pé kọ́sá, nítorí àwọn oníṣẹ́ mi ta ṣe ọ̀kadà yìí là ń ṣe, kí wọ́n ọ̀nà míì kí wọ́n bá nǹkan míì tí wọ́n lè ṣe tá pé wọ́n ní kó àwọn tó ń ṣe àìdá yẹn, kí wọ́n bá wọ́nà láti ọ̀nà tí wọ́n lè mọ̀ tí wọ́n máa fi yọ ọ́ kò láàrin wa.
Sunday Ọlálékan lórúkọ mi, bọ̀ àdúgbò là ń gbé lákùtè. Fún ban ọ̀kadà yẹn, kọ́ má jẹ́ kó wáyé o, because ó ń ṣe wá ní àǹfààní púpọ̀ púpọ̀ gan. A lè máa débí lálẹ́ ká ṣe máa lé mọ́tò mú ẹ̀ ṣáà rérò bẹ́ẹ̀ pọ̀ títì àti pé wọn máa bẹ̀ sí ń já nǹkan gbà lọ́wọ́ èèyàn. But tí yóò wá ọ̀kadà in time, ẹni tó ti rẹ̀ láti ibi iṣẹ́ tó ti ń bọ̀ láti ọ̀nà jíjìn á lè tètè délé lọ bá family ẹ̀. So kọjọ kọ́ má ban ọ̀kadà, kó jẹ́ kí ọlọ́kadà máa iṣẹ́ lọ ní Berger táwa yìí. Kọjọ tó Ọlọ́run, ẹ bá bẹ ìjọba o, ẹ bá bẹ federal government.
Orúkọ mi ni Adéníjì. Ìpalára tó máa kó fún àwọn èèyàn ó máa pọ̀, torí pé tá a bá sọ pé wọ́n fẹ́ ban ọ̀kadà, iṣẹ́ wo wà ń tà fún mẹ́lẹ̀ fún gbogbo èèyàn láti ṣe? Ọ̀pọ̀lọpọ̀ nínú wa tá à ń gun ọ̀kadà á kàwé, iṣẹ́ tá a fẹ́ ṣe. Ìgbà tí ó ṣiṣẹ́ ní mẹ́tò of the wa ló lọ gba ọ̀kadà ló ń gùn. Ọ̀pọ̀lọpọ̀ gba ọ̀kadà tó fi ń bọ́ family, ìyàwó àtọmọ. Ìgbà tó bá sọ pé àwọn ban ẹ̀, kí ni wọ́n fẹ́ ká máa jẹ? Kò sí nǹkan tí a fẹ́ máa jẹ. So eléyìí máa kó bá èmi rọ federal government pé kí wọ́n jọ, kí wọ́n bá wa fi ojú àánú wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí, kí wọ́n ban ọ̀kadà. Wípé tí wọ́n bá ban ọ̀kadà, wàhálà máa ṣẹlẹ̀ tó máa pọ̀. So ọ̀rọ̀ mi ò jù báyẹn lọ sókí, mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ jù.
Kí Sàlámù Dámilọ́lá kó ṣàánú àwọn Nàìjíríà, kó má gbé machine kúrò lẹ̀, wípé kí ni Ọlọ́run help wa báyìí. Ẹnu ẹ̀ tá a bá ń lọ, àwọn ọlọ́mọ á gbé wa lọ. Kó ṣàánú Nàìjíríà ṣá.
Erílé wà lórúkọ tèmi. Kán jọ ń tún Ọlọ́run kan ṣe wá láàánú náà nítorí à ní ọ̀nà míì, ọ̀nà tá a sì fi ń hustle for now òun náà lélẹ́yìí. Kán jọ, kán ṣáàjọ, kán bá wa wò ó sí, kán jọ ń tún Ọlọ́run, kán ṣàánú wa. Ọ̀rọ̀ tèmi ò jù bẹ́ẹ̀ lọ o. Èmi ò, àwọn náà mọ̀ torí èmi ò kọjá àbíyàn kan ju Èkó iná lọ. Kán ṣáàjọ náà ni, èmi ò ní jù yẹn lọ tèmi lè sọ o.
Orúkọ tèmi ni Ọláolú Olúwafẹ́mi. Nísìnyí báyìí, tó bá kó kúrò nísìnyí báyìí, kò ṣiṣẹ́. Tẹ́gbíṣẹ́ bá dẹ̀ wá ń sìn tó yẹ pé anybody máa fi jẹun tíṣe nísìnyí báyìí, abẹ́ governor pé ẹ kán pèsè iṣẹ́ fún wa tó yẹ pé àwọn máa fi jẹun. Nísìnyí báyìí, níta máa fi máa jẹun náà lélẹ̀, wọ́n dẹ̀ ń gbà lọ́wọ́ wa. Nísìnyí máa ń gbà nísìnyí báyìí, à ń lọ lọ ni. Kán dẹ̀ dákun, kán dábọ̀, kán ṣàánú fún wa, kó yẹ pé kán tiẹ̀ ṣàánú fún wa. Nísìnyí báyìí, kò sọ́nà míì, ọ̀nà dẹ̀ pọ̀. Iṣẹ́ tá à ń ṣe nísìnyí báyìí kò ṣiṣẹ́. Tá a bá ṣiṣẹ́ nísìnyí báyìí, iṣẹ́ wo nísìnyí, tá a bá lọ bí iṣẹ́ nísìnyí, tipátipá la fi rówó gbà. Kán jọ, kíjọba kó jọ, kó ṣàánú wa.
My name is Ewebajo, but the government are not doing well. They are not doing well at all. We don't enjoy this government at all. They are not serving us. We are the ones serving ourselves. We struggle to live, to make our daily bread. And these Okada people, they are the one helping us. There is so much of odor, the transportation is too high.
And it's a fast transport for us when we are going somewhere. Instead of us start to lock up in the hold up, they are the one helping us out of the hold up. So it's not good. They should just leave them because most of them are graduates. They don't have much work to do. And if they don't take care, thief will many in the country. We have so many atrocities. They will commit atrocities. We don't have anything doing. Wọ́n ní ọwọ́ tó bá dilẹ̀ lèṣù ń jálò. So please, the government should help the masses.
When the government wan ban okada, then so to provide job for people wey no get job. Because when you ban okada without job, so a lot of people go enter street, start to break people house or start to do one thing to another. E better we leave the okada, dey manage as they manage, or make dem give us a division wey we go take dey manage ourselves. Like to ban okada no be compulsory to ban okada for the whole nation. Lot of people no get money to buy motor, some no get money to trek, some no get well. So to ban okada no be issue of the Nigeria constitution. So My name, Nwo Kinsele.
Wetin be your name? All right, thank you very much.
Ina ganin idan an ka hana okada, zai hana barayi, zai sa barayi da yawa, kuma zai kawo 'yan ta'adda, kuma zai sa talakawa su shiga matsuwa, saboda wasu suna da 'ya'ya da yawa, ba su da wanda suke yi da su, da okada suke aiki. Wasu suna sa 'ya'yansu makaranta a cikin okada, wasu suna sa harkar NEPA, wasu suna abubuwa dai da yawa akan okada. Shi idan an hana okada, me mutane za su yi su samu abin da za su ci? Me mutane za su yi su ciyar da 'ya'yansu? Shin gwamnati za ta ba su wani aiki ne wanda shi zai hana okada a gare su, ko dai me gwamnati take niyya akan haka?
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kílárígbọ́ Unlimited.
Kílárígbọ́ Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kílárígbọ́ Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.